Wàhálà ńlá ló bẹ́ sílẹ̀ ní House of Rep, níbi tí gbó máa gbó sọ àsọ tó ti ṣẹlẹ̀ láàrin àwọn rep tó sì pín ilé sí méjì. Ṣé ẹ rí kíní kan ní Nàìjíríà rò wípé àwọn gbọ́n, wọ́n sì lè fi èrú máa gba àbùkún, ṣùgbọ́n Ọlọ́run ọba yìí, ọba tó ń wo oníkálukú tó sì máa ń tó oníkálukú ń ṣe ni. Ẹ rí bí nígbà tí Trump sọ wípé òun ń bọ̀, oníkálukú wọn ló ń sákìlà náà ń sáyìlà yìí lọ. Àwọn rep wá gbé òfin kalẹ̀ wípé kí ẹnìkan nínú àwọn kó raise motion ọ̀hún, ìyẹn Àlàó Akálà, ọmọ ẹ̀ ló raise motion yẹn. Ó wá raise ẹ̀ wípé àwọn gbọ́dọ̀ declare wípé gbogbo ohun tí ó wà lórí íńtánẹ̀tì tí wọ́n ń sọ nípa Christian genocide nílẹ̀ yìí, nílẹ̀ Nàìjíríà o, pé fake news ni. Wọ́n ń ṣe léyìí in order to stop the Trump not to come again. Gbogbo tí wọ́n ń ṣe nìyẹn. So tí wọ́n bá ti lè sọ ní house, wọ́n á ní àwọn house ti sọ. Then arákùnrin yìí ó raise motion ẹ̀, ẹnìkan náà second ẹ̀. Then presiding officer ó wá dà wípé, "Who support this motion, say yes." Àwọn tí ò bá support ẹ̀, kí wọ́n sọ pé no. Àwọn tó sọ yes sọ yes, but no òun ló ní high voice. Kí ni mo sọ? No yẹn ló ní high voice. Presiding officer ó dẹ̀ preside lérí yes. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ ìyẹn ni pé àwọn èèyàn sọ wípé àwọn ò fẹ́ nǹkan lójúkorojú níbi tí Nàìjíríà wọ̀ sílé o. Wọ́n ní àwọn ò fẹ́ nǹkan lójúkorojú báyìí tí kámẹ́rà wọn bẹ̀ tí yẹ pé wọ́n ń gbé yín live, wọ́n ń gbé yín live sí gbogbo ayé báyìí ń wò yín, ẹ̀dẹ̀ tó ń ṣe èrú ní tó hàn tí ò parẹ́. Kẹ́lẹ́ wo ibi tí Nàìjíríà, níbi tí corruption yẹn tó wọ́n really wà confidence lé lórí corruption, níbi tí wọ́n ti ń ṣòfin nìyẹn o, níbi tí wọ́n ti ń mú òfin nìyẹn, níbi tí wọ́n ti ń pe òfin nìyẹn. Ẹ wo ọ̀nà tí wọ́n gbà ń dàbàrú òfin, ẹ wo ọ̀nà tí wọ́n gbà ń dàbàrú judiciary system. Then presiding officer ó dẹ̀ sì insist pé yes ló overrule níbi tí no ti wà high voice than yes. Làwọn house bá yarí, wọ́n bá náà wọn ò ní gbà, wọ́n bá fárígá, wọ́n fárígá, wọ́n jẹ́ kí kódà gbogbo nǹkan fẹ́ ṣe ni wọ́n jẹ́ ká rí ṣe mọ́. Wọ́n dúró rí pé ẹ ò lè tẹ ẹ̀tọ́ wa lójúmọ́lẹ̀. We have the right over the constitution. Everybody have his own right. Ẹ gbọ́dọ̀ respect individual decision ni, because tó bá jẹ́ pé tó máa fífọ̀ wọn ni, tó máa sọ pé nay, tó máa sọ pé no, tó máa sọ pé yes, ẹ ṣe bẹ́ẹ̀. But ó wá dórí tẹ́ ẹ fẹ́ ṣe mọ̀dàrú ní tó hàn ní gbangba, ní táwọn èèyàn rí, ní tí ò pamọ́, ẹ dẹ̀ tó fẹ́ máa fọwọ́ bò lójú ní gbangba. Wọ́n da house rú, house lójútùú, wọ́n fà á títí títí. Nígbà tó pẹ́ ni wọ́n sọ wípé kí wọ́n lọ resolve ẹ̀ ní house committee. Then wọ́n bá dìde láti bọ́ta. Irú ìgbésí ayé wo òun wà lélẹ́yìí? Wọ́n tó sì gbà pé orílẹ̀ Nàìjíríà ń exist, ó ti kú. Nàìjíríà ò lè exist mọ́ láéláé. Nàìjíríà ò lè jẹ́yàn.
Honorable colleagues.
Go ahead.
My name is Olamijuwonlo Ayodeji Alao-Akala. I represent Nigerians starting from Ogbomoso North, Ogbomoso South, and the River constituency. Mr. Speaker, I'm from the Pacesetter State, Oyo State. Mr. Speaker, I seek the leave of the House under Order 8, Rule 5, to suspend relevant rules for me to take this matter of public importance, of urgent importance, on a motion on the need to address misleading international narratives on religious killings in Nigeria and strengthen domestic and diplomatic engagement for national cohesion. I so move, Mr. Speaker.
Yeah, Shagaya, second.
Thank you very much, Mr. Speaker. My highly respected colleagues, I remain Honorable Mukhtar Tolani Shagaya, and I represent Nigerians starting from Ilorin West, Asa Federal Constituency of Kwara State. Mr. Speaker, I rise to second the first leg of this all-important motion moved by my friend and brother, Honorable Akala. I so second.
Thank you very much. Those in support of the first leg of the motion say aye. Those against say nay. The ayes have it. Those in support of the second leg of the motion say aye.
Point of order. We go for
Those in support of the second leg say aye.
Point of order.
Order, Mr. Speaker.
Point of order.
Order, Mr. Speaker.
Those in support of the second leg of the motion say aye.
Those against say nay.
Order, Mr. Speaker.
The ayes have it. The floor is yours.
Order.
The floor is yours.
Order, Mr. Speaker. Order, Mr. Speaker. You cannot overrule now.
Huh? My personal. Note.
Honorable Akala, move your motion. You are protected.
Thank you, Thank you, Mr. Speaker. Don't kill no more.
Sit down.
The House with
Honorable Akala, move your motion.
Sit down.
By United States.
Sit down. Sit down. Ah, no. Kila.
Move.
An biya mu ne?
Move that we move to executive session.
Mutane suna cikin yunwa.
Go and move for
Ka koshi? Eh? Mutane suna cikin yunwa.
Honorable members, honorable members, I think there is something bothering you you want to discuss. So I will ask that the chief whip move that will enter into executive section.
No motion, no bill.
Chief whip move that will enter into executive section, please.
Thank you, Mr. Speaker.
Be activity, huh?
Usman Bello Kumo is my name. Member representing Akko Federal Constituency, Mr. Speaker. I move that we resolve into an executive session. I so move, Mr. Speaker.
Thank you very much. Minority Leader.
Mr. Speaker, my dear colleagues, I most humbly rise to second the motion that we do resolve into an executive session. I so second.
Thank you. Those in support that will go into executive session, say aye. Those against say nay. The ayes have it. The House is hereby resolved to executive session. Please, you can leave the hall.
Yes. It's obvious people are not satisfied.
A kàn ń sọ wípé Nàìjíríà ò lè dáa because àwọn tó yẹ kí wọ́n ṣe kó dá lẹ́wọ̀n tí wọ́n ń ṣerú yìí, tí wọ́n dẹ̀ ń ṣe with confidence, tí wọ́n ń ṣe with confidence ní tẹ́ ń ṣe yìí, tẹ́ ẹ mọ̀ pé kò dáa, tí ẹ mọ̀ pé gbogbo ayé ló ń wò yín, gbogbo àwọn ìlú ló ń wò yín, orílẹ̀-èdè ni wọ́n ń wò yín, ẹ̀dẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀. Kí wá lè wá, kí ni message tẹ́ wá ń pass síta? Lórí jẹ́ gbogbo àwa tá à ń face challenges lónìí ní ọ̀rọ̀ Nigerian passport ní Nàìjíríà, ní táwọn wọ̀nyí, ní tí wọ́n ń rí tí àwọn judiciary system wa, àwọn politician wa, àwọn House of Rep, àwọn senator wa, ohun tí wọ́n ń ṣe, tí wọ́n ń rí ni wọ́n fi ń judge gbogbo wa. Ọ̀rọ̀ ọ̀hún ga débi pé wọn ò rí ẹjọ́ ọ̀hún dá mọ́. Ó lé ní àti tíjọ lọ wò yìí, ṣé wọn náà ti wá rí níbi tí wọ́n ti ń ṣe òfin, tí wọ́n ti ń mú òfin ìbẹ̀rẹ̀ o, ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ ó túmọ̀ sí pé orílẹ̀-èdè Nàìjíríà ò lè yẹ̀ sí yín. Ò dẹni kí Trump mọ̀ wá. Eléyìí yóò stop Trump tó bá fẹ́ wá, eléyìí yóò di Trump lọ́wọ́ tó bá fẹ́ wá. Kò ní kí Trump tó bá fẹ́ pa yín kó má pa yín. Ọ̀nà tó lè gbà mú yín wà, ọ̀nà tó lè gbà nà yín wà tí ò sì ní sẹ́nikẹ́ni tí ó mọ̀. Eléyìí tẹ́ ń ṣe yóò ní kí Trump kó mọ̀ wá, ṣùgbọ́n ohun tẹ́ ń ṣe yìí, ó dàbí ẹ tún mọ̀ọ́mọ̀ dákún ọgbẹ́ tó ń jẹ́ pé ẹ̀yin gẹ́gẹ́ lẹ́ mọ̀ọ́mọ̀ ń support àwọn Boko Haram tí wọ́n fi ń pa àwọn ènìyàn ni, because Boko Haram òun ni èèyàn sọ pé òun fẹ́ wá dì pẹ̀lú. Kí wá ló wá dé tí wàhálà wá báyìí tẹ́ ẹ̀ jẹ́ kí ó wá kó wá dì pẹ̀lú Boko Haram yẹn squarely, kí gbogbo àwọn ènìyàn sì lè fi ẹ̀dọ̀ lórí òróǹro? Ní ti Senator Natasha eléyìí tí òun àti Akpabio yẹn, Senate President, tí wọ́n jọ ń gbá síra wọn gbàásgbò gbòsgbà. Arábìnrin yìí ló travel, ló fẹ́ travel láti lọ sí orílẹ̀-èdè míì, àmọ́ nígbà tó dé airport, níṣe ni àwọn custom officer, níṣe ni wọ́n seize passport ẹ̀, tí wọ́n sọ wípé order from the above, pé Senate President sọ pé káwọn seize passport ẹ̀. Kí nìdí tẹ́ ṣe máa sọ pé ẹ seize passport ẹ̀? Ṣùgbọ́n gbogbo wa ní fẹ́ràn létí pé ṣé ọ̀pẹ lẹ́nu ọjọ́ 3 yìí, òun náà ni ó fi ẹ̀sùn kan Senate President pé ó harass òun sexually, tí wọ́n dẹ̀ dabarú ẹ̀ tán, dabarú ẹ̀, dabarú ẹ̀, wípé wọ́n fún arábìnrin ọ̀hún ní ìgbélé oṣù 6. Ó sì lo ìgbélé ẹ̀ tán, ó padà sí Senate ẹ̀ padà, ó ń ṣèjọba ẹ̀ lọ. Ó dẹ̀ ọ̀rá láti ìgbà tó ti padà yìí, ọ̀rá ń ṣe nǹkan ẹ̀ ní mẹ́lẹ̀ tó ti pé àárín àwọn tó ń wà yìí, àárín àwọn kàábà ni. Ó wá ń gbìyànjú àti travel.
Wọ́n bá ní kò gbọ́dọ̀ jáde kó lù tó náà mọ̀, tó bá tún jáde, á tún lọ expose wọn, torí pé ní ọjọ́ sí tó jáde, ó lọ expose Senator Akpabio, bóyá ní UK àbí Amẹ́ríkà, òun ló ti lọ fi ẹjọ́ ẹ̀sùn. So irú ẹ̀ òun náà ni Akpabio ń tà láti prevent, torí bàbá tó bá jáde, tó bá tún dé ìlú ọ̀hún, dandan ni kó tún ṣe interview, kó sọ ohun tójú ẹ̀ rí, bẹ́ẹ̀ ṣe fún un ní ìgbélé oṣù 6, dandan ni kó sọ. Eléyìí ni tó ń bà wọ́n lẹ́rù, eléyìí ni tó ń já wọn láyè, eléyìí ni ìdí tí wọ́n ṣe sọ wípé arábìnrin yìí ò gbọ́dọ̀ jáde kó lóde Nàìjíríà. Wọ́n wá gba passport ẹ̀, wọ́n sì sí passport ẹ̀. Kí ló dé? It is right ẹ̀ ní passport ẹ̀ ní ẹ̀ wá gbà kú lọ́wọ́ ẹ̀, ẹ̀ ní kó má jáde.
Have I committed any offense? Why are you withholding my passport? Hello, fellow Nigerians. Good morning. This is Senator Natasha Akpoti-Uduaghan. I haven't completed my celebration of my second year in office. I decided to take a week off. So I'm at the airport here, and my passport is being withheld again. The same thing happened last time where my passport was seized. I have committed no offense, and there is no order from the court to withhold my passport and deny me traveling. The last time this happened, the officer in charge told us that the Senate President, Godswill Akpabio, instructed them to withhold my passport and prevent me from traveling because he said each time I travel out of the country, I smear the country's image by granting interviews out in international media. Please, can you tell them to release my passport and this embarrassment should stop? You have no right to withhold my passport. You have no right to deny me exit and entrance into my country. I have not committed any offense, and this must stop.
Sorry.
No, this must stop. As a matter of fact, I think I have to sue you for continuously embarrassing me. No, don't tell me sorry. Can I please have my passport? You can't keep doing this to me all the time. I've been standing here for the past 20 minutes. Why are you doing this? What have I committed? The last time it had to take someone influential to call you to release my passport. That was what allowed me travel. Now again, you are withholding my passport. Why are you making calls? Is Godswill Akpabio so important? Why is he overruling boundaries? Godswill Akpabio, the Senate president, has instructed the Comptroller General of Customs to deny me exit, to withhold my passport. This is wrong. There was no order. Yes, I know I have two federal government cases against me, of which the president of Nigeria instructed the AGF to cancel the cases, to withdraw the cases. No, hold on, please. This President Bola Ahmed Tinubu actually spoke with Godswill Akpabio to terminate all the cases against me because he admitted, he agreed that they were politically witch hunting cases. Hold on. So there is no reason why my passport should be withheld at the international airport. There is no reason why. You have no right to do that, madam. You have no right. You are taking laws into your hands. There is no court order. I have not missed any of my court appearances. I have attended all my court sessions. I am not a flight risk. I am not a risk to my country. So why are you treating me like a criminal? Can I have my passport, please? Thank you very much. Sometimes I think you just have to be a rebel to get things right. Then you keep asking Nigerians to be good citizens. If I had not gone public, would you have given me my passport?
Lẹ́tí wò yìí, ǹjẹ́ a ní ìjọba lóòótọ́? Ṣé àwọn ìjọba yìí, ṣé ọ̀nà tó yẹ kí wọ́n gbà wá tọ̀ lélẹ̀ yìí? Àwọn tó yẹ ká rí gẹ́gẹ́ bí aṣáájú rere, àwọn tó yẹ ká rí gẹ́gẹ́ bí ẹni tó yẹ pé aṣáájú ni wọ́n, ṣùgbọ́n ibi tá a ti bá wọn, ibi tí ò dáa ni. Àwọn eléyìí ní gbogbo èmi àti ẹwà fọkàn sí wípé wọ́n lọ ń ṣojú wa, àwọn ló ṣojú wa lẹ́gbẹ̀ẹ́ máa ṣòfin, àwọn tó ń gbà àwọn wọ̀nyí ṣáà rò pé lóòótọ́ lóòótọ́ àwa ni wọ́n lọ ṣojú, àwọn lọ ṣojú ara wọn. Kò sì sí àǹfààní kan tí àwọn eléyìí fẹ́ ṣe wá ju ohun tán ti ń ṣe yìí lọ, nígbà tó jẹ́ wípé bámúbámú ni gbogbo wọn yó. Àwọn ò mọ̀ wípé ebi ń pa ọmọ ẹnì kọ̀ọ̀kan, nítorí pé tí aburú bá kan ẹbí wọn kan, tí wàhálà bá dé bá ẹbí wọn kan, ní gbogbo tí wọ́n ṣe yìí wọ́n à ní ṣe. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ohun tó ń ṣẹlẹ̀ yìí kò kan ẹbí, kò kan ara wọn, ìdí nìyí tó jẹ́ pé gbogbo ohun tẹ́nì kọ̀ọ̀kan wa bá ń sọ kò lè wọ̀ wọ́n létí. Bẹ́ẹ̀ sì ni owó tí wọ́n ń gbà lóṣù náà ò lè jẹ́ kí wọ́n ráyè láti ṣe tiwa. Òun ló fi jẹ́ wípé ìwọ tó bá sì nígbàgbọ́ pé Nàìjíríà sì máa dáa, á jẹ́ pé wọ́n ń tan rẹ̀ nítorí pé àwọn tó yẹ kí wọ́n ṣe kó dáa, àwọn náà ló wò níwájú yìí tí wọ́n ṣe ranù yìí.
Àwọn ló ń wò níwájú tí wọ́n ń ṣe bí òsì, àwọn ló ń wò níwájú tó jẹ́ pé tó yẹ kí wọ́n mú gbọ́ gan wọn mú gbọ́. Ṣé ibẹ̀ òun náà ni èmi àti ẹ wá fẹ́ dúró sí tàbí sọ wípé a ti ní orílẹ̀-èdè eléyìí tó lè fi èmi àti ẹ lọ́kàn balẹ̀ láti gbà wípé lóòótọ́ lóòótọ́ nǹkan yóò dáa, nígbà tí àwọn tí wọ́n wà ńbẹ̀ lónìí tó yẹ kí wọ́n ṣe kó dáa? Ṣe bí àwọn tó wà ńbẹ̀ lánàá ò ṣe dáa làwọn tó wà lónìí ṣe wà ńbẹ̀? Àwọn tó wà lónìí tí wọ́n tún wá burú ju ti àwọn tó wà ńbẹ̀ lánàá lọ.